Ní ti Bobrisky tí wọ́n sọ sẹ́wọ̀n oṣù 6, kò sáriwo tàbáhẹ́sọ kan ńbẹ̀ mọ́ báyìí. Wọ́n ti ju Idris Okuneye, ọmọkùnrin tó ń ṣe bíi obìnrin tí wọ́n ń pè ní Bobrisky sẹ́wọ̀n oṣù 6, kò sì sóhun tẹ́nikẹ́ni lè ṣe sí i mọ́. Báwọn kan ti ń yin adájọ́ tó là á mẹ́wọ̀n, bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé irú ìdájọ́ bẹ́ẹ̀ ti le jù fọmọkùnrin yìí, pàápàá ńgbà tó jákọ̀ọ́kọ́ nìyí tí ó ṣẹ̀ṣẹ̀ náà, tófin sì fààyè fáìní sílẹ̀ fẹ́ni tó bá ṣerú ohun tó ṣe. Ṣùgbọ́n ó dájú pádájọ́ tó jẹ́jọ́ náà kì í ṣèèyàn kékeré nídìí òfin. Bẹ́ẹ̀ nígbà àkọ́kọ́ kọ́ nìyí tí ó sì máa ṣàdájọ́ rẹ̀ bọ̀. Abiyamọ lòun náà ó sì jẹ́, tí ó lọ́kọ tí ó sì lẹ́bí. Ju gbogbo ẹ̀ lọ, èèyàn kan tí ó mọ ohun tó ń lọ láàrin ìgboro ni. Nídìí èyí, kì í ṣe pádájọ́ yìí kò mọ ohun tó ń lọ tàbí ohun tó ń ṣe, ṣùgbọ́n ohun tádájọ́ yìí ó wò nídìí pàtàkì tí wọ́n fi mọ́daràn àtìdí tí wọ́n fi ń fìyà jẹ ẹ́. Kò sídìí méjì tí wọ́n ṣe ń fìyà jọ̀daràn nílé-ẹjọ́ jù láti fàwùjọ mọ́ lọ. Ọ̀daràn tó bá ṣẹ̀ tí wọ́n fìyà jẹ ẹ́ yóò jìnnà láti ṣerú nǹkan tí wọ́n torí ẹ̀ mú un. Bẹ́ẹ̀ náà ni ó sì járíkọ́gbọ́n fún gbogbo aráàlú àtàwọn tí wọ́n bá jọ wà níbì kan náà pátá. Kálukú ó mọ̀ pé tí mo bá ṣe báyìí, ìjìyà wà fún mi. Ẹ̀sùn tí wọ́n fi kan Bobrisky yìí, tó bá jẹ́ wọ́n ní kí wọ́n fáìní ẹ̀ ní, 50,000 péré ni Idris bá san gẹ́gẹ́ bí owó ìtanràn. Kí ni irú owó bẹ́ẹ̀ bá ṣe láyé ọmọkùnrin tó ń pera ẹ̀ lóbìnrin yìí, lẹ́ni tóun fúnra ẹ̀ lè fẹ́ẹ̀yàn tó bá fẹ́ràn mílíọ̀nù 1? Kí wàá lẹ́gbẹ̀rún lọ́nà 50 ó jẹ́ lójú ẹ̀? Ṣùgbọ́n ẹ̀wọ̀n oṣù 6 yóò jẹ́kọ̀ọ́ gidi fóun náà, àgàgà ńgbà tí wọ́n bá jù ú sínú ẹ̀wọ̀n lọ́hùn tó kóun nìkan. Òun náà lè mọ̀ páyé pé méjì, àti pé kì í ṣe báyé ti rí lòun rí i nígbà tóun fi wà ní gbangba yẹn. Lọ́nà kejì, gbogbo àwọn tí wọ́n ti ń wò pé kò sí kinní kan tó lè ṣe Bobrisky, olórúkọ ni, èèyàn ńlá ni, àwọn onítọ̀hún yóò rí i pé kò séèyàn ńlá kan lábẹ́ òfin. Ẹni tọ́wọ́ òfin bá tẹ̀, ó ń lọ nìyẹn o. Ó dájú pé ìdí tádájọ́ fi là á mẹ́wọ̀n nìyí. Ṣùgbọ́n iṣẹ́ gidi wà lọ́wọ́ àwọn tí wọ́n mú Idris wá, tí wọ́n sì rí i pé wọ́n sìn dẹ́wọ̀n. Tí wọn ò bá fẹ́ẹ́ doníyẹ̀yẹ́ àtàláìrí kankan ṣe kan, àfi kí wọ́n bẹ́ sígboro. Bó bá sì jẹ́ wọn ó dìídì gbá wọn kan kalẹ̀ tí ó jẹ́ṣẹ́ tí wọ́n ó máa ṣe nìyẹn. Àwọn tí wọ́n ń bowó Nàìjíríà jẹ́jẹ́ yìí tí Bobrisky ṣe yìí pọ̀ ń gbòòrò. Bẹ́ẹ̀ bá ní nítorí pé ó náwó lójú agboolẹ̀ ṣe mú un, àwọn eléré tí wọ́n ń ju bọ́ńdù owó lù ń kọ́, àwọn tí wọ́n ń gbé bọ́ńdù bọ́ńdù kiri òde àwọn olórin tí wọ́n ò ní kí wọ́n máa wá rà wọ́n ń kọ́, àwọn olóṣèlú tí wọ́n lọ síbì kan tí wọ́n yọrí jáde nínú mọ́tò tí wọ́n máa fọ́nwó dànù, táwọn èèyàn tẹ́bi ń pò bẹ̀rẹ̀ sí sáré tẹ̀lé mọ́tò tí wọ́n máa tira wọn dànù láti ṣòwò ńlẹ̀ ńkọ́. Mélòó léèyàn fẹ́ẹ́ kàánú àwọn tí wọ́n ń ṣòwò Nàìjíríà jàtijàti? Àwọn tó sì ṣòfin pé kí wọ́n má ṣòwò náírà bíi tàtijọ́ mọ́ báyìí, kí làwọn náà ṣe láti jẹ́ kí gbogbo aráàlú mọ̀ o? Ìpolongo mélòó ni wọ́n ṣe? Níbo làwọn ìpolongo náà sì dé? Àṣà tiwa ńlẹ̀ Yorùbá níbí ni láti máa fowó lé léré lórí, láti máa náwó fúnra wa lójú agbo. Bó tilẹ̀ jẹ́ pàṣẹjù tí wàá wọ kinní náà báyìí nítorí àṣehàn àtiwà àwọn ọmọ oníṣe kárí ni. Àyẹ̀sí lásán ni Yorùbá ń firú àṣà bẹ́ẹ̀ ṣe. Àwọn olówó òjijì àsìkò yìí ni wọ́n bà kinní náà jẹ́. Òótọ́ sì ni, ó yẹ káwọn EFCC mú wọn, nítorí èèyàn ò lè fowó ara ẹ̀ ṣiṣẹ́ kó máa wá ná lọ́nà táwọn èèyàn wọ̀nyí ń gbà náwó yìí, àti kó máa wá kówó kalẹ̀, kó máa gùn lórí, kó máa ṣòwò báṣubàṣu. Ìgbàgbọ́ Yorùbá ni pé ẹni tó bá ṣòwò ṣìkàṣìkà, òun ń bọ̀ wá ṣòun náà ṣìkàṣìkà. Nítorí ẹ̀, kì í ṣàṣà Yorùbá láti máa jó lórí owó, ká máa towó mọ́lẹ̀ lójú agbo. EFCC ti gbéṣẹ́ tuntun yìí léra wọn lọ́wọ́ o, wọ́n sì gbọ́dọ̀ ṣe dójú àmì ni. Àwọn méjì ni wọ́n ti mú yìí, ṣùgbọ́n àwọn òṣèré ni wọ́n. Wọ́n gbọ́dọ̀ padà jáde kí wọ́n wá wọn tí wọn kì í ṣòṣèré tàbáwọn òṣèré míì títí wọ́n burú jù báyìí lọ, pẹ̀lú àwọn olóṣèlú olè tí wọ́n ń fọ́nwó ká, kí wọ́n sì máa mú wọn kí wọ́n máa bá wọn ṣẹjọ́. Bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ sójúṣàájú kankan ńbẹ̀. Ẹ̀wọ̀n sòòsé ni kí wọ́n máa jà wọ́n tí wọ́n bá mú fún pé wọ́n ń bowó Nàìjíríà jẹ́ lọ́nà báyìí sí. Gbogbo ayé ń wà wọ́n EFCC lójú báyìí o. Bí wọ́n bá sì pẹ́ kí wọ́n tóó bẹ̀rẹ̀ iṣẹ́ náà lódidi, ìsọnù tí wọn yóò gbà, àbùkù àtẹ̀tẹ̀ burúkú ni ó padà já sí fún wọn. Gbogbo aṣọ iyì ara wọn ni ó sì fàya, wọn ò sì ní í jẹ́ kinní kan lójú àwọn èèyàn mọ́. Káwọn Central Bank fúnra wọn sì jáde lákọ̀tún, kí wọ́n kìlọ̀ fáwọn èèyàn kí wọ́n má bowó Nàìjíríà jẹ́, kí wọ́n jẹ́ kíkéde náà káàkiri ibi gbogbo, kó kálé kó kákó. Ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí.
Ṣùgbọ́n bẹ́yìn alágbára bá ṣòfin, ẹ jẹ́ kí gbogbo aráàlú mọ̀ ó. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye máa wí o.